Ṣé ó ṣẹlẹ̀ rí nínú ìtàn Ọ̀yọ́ pé Ọ̀yọ́mèsì kan ó ti gbadé rí? Gbogbo àwọn Ọ̀yọ́mèsì yìí tí wọ́n fẹ́ jọba àti bàbá wa Alágọ̀ Ọ̀jà, ṣé ààfin Ọ̀yọ́mèsì tí wọ́n ti ń ṣèjọba, ṣé ààfin náà ni àwọn náà ó ti ṣèjọba? Aláàfin kábíyèsí ikú bàbá yèyé, ṣé àwọn wàá yan Ọ̀yọ́mèsì míì tí wọ́n jọ máa ṣèjọba ni, àbí bò ní àárín wọn ṣe lọ? Ṣé ẹ̀yin náà lẹ́ẹ̀tún máa jẹ́ Ọ̀yọ́mèsì, sáà pè é ní ọba Ọ̀yọ́mèsì ni, àbí ọba nìkan ni ẹ̀yin ó dì mú? Òní lọ́jọ́ pé wọ́n ní bá a dógún ọdún apé, bá a dọ́gbọ̀n oṣù, ọgbọ̀n oṣù òkò. Ṣùgbọ́n kó tó di pé ètò ìfinijoyè, àwọn ètò gbadé, kó tó di pé yọ́ọ́ máa lọ, àwọn ìbéèrè kan ń jáwọ́ jasẹ̀ níkùn mi. Máa wò pé kí n bí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin méje péré lẹ́lẹ́tọ̀ọ́ àti dá mi lóhùn, ṣùgbọ́n tẹ́yin márùn bá dá mi lóhùn, mo ti wà òkè díẹ̀. Àkọ́kọ́ ni ẹ̀yin Ọ̀yọ́mèsì tẹ́ ẹ fẹ́ gbadé, tẹ́ ẹ fẹ́ di ọba, ìbéèrè. Ẹ̀yin kejì ni àwọn ìgbìmọ̀ tí wọ́n ń bá ọlọ́lá jùlọ bàbá wa Ṣèyí Abíọ́dún Mákindé. Mo ní ìbéèrè fún yín, ẹ̀yin náà lè dáhùn rẹ̀. Ẹlẹ́lẹ́kẹta ni gbogbo àwọn tí wọ́n bá pera wọn lójúlówó ọmọ Ọ̀yọ́, tó ṣe pé wọ́n fọ̀yọ́ yan gàn níbikíbi tí wọ́n bá wà. Ẹnìkẹrin ni ẹ̀yin àdàlúrú of social media, tó ṣe pé àtìtàn tẹ́ ẹ mọ̀ àti tẹ́ ẹ mọ̀, gbogbo ẹ̀ lẹ́mọ̀ dáhùn sí. Ẹ̀yin náà wá dáhùn béèrè, àǹfààní wà kí kálukú ọmọ kọ́ sí abala àríwísí. Ẹni ẹ̀ka àrùn tí mẹ́mẹ́ ni gbogbo àwọn alátúntò of social media, àwọn tí wọ́n fẹ́ kí nǹkan bàjẹ́. Ẹ mọ́ pìtàn sọ̀rọ̀ mi ti yé yín. Ẹ kàn dáhùn àwọn ìbéèrè mi. Ìbéèrè wọn pọ̀, ó sì rọrùn púpọ̀. Ìbéèrè ń jẹ́ abala 9 péré. Tẹ́ ẹ bá ti dáhùn rẹ̀, ìyókù ṣe ẹ bá ń kọ́ sí abala àríwísí. Ẹ̀yin ọlọ́pọlọ ni o, kì í ṣèyí tẹ́ ẹ máa fi ibú dáhùn béèrè àwọn olódo tí wọ́n mọ̀wé 2 + 2, wọn ó pèsè tí ò le kọjọra wọn. Àkọ́kọ́, ṣé lóòótọ́ ni àwọn Ọ̀yọ́mèsì wọn ò di ọba ní òní ọjọ́ 13 oṣù kejì? Ṣé lóòótọ́ ni? Ìnínú. Ẹlẹ́lẹ́kejì ń bẹ̀, ṣé ó ṣẹlẹ̀ rí nínú ìtàn Ọ̀yọ́ pé Ọ̀yọ́mèsì kan ó ti gbadé rí? Ó di méjì. Tá bá wá sí pé lóòótọ́ ló ṣẹlẹ̀, àsìkò ọba wo ni? Ìtàn wo ló bí? Bó ló ṣe ṣẹlẹ̀? Ó di mẹ́ta. Ẹlẹ́lẹ́kẹrin, ọba ìlú wo ni àwọn Ọ̀yọ́mèsì ni wọ́n jọba lé lórí? Àbí àsátì ní Aláàfin of Ọ̀yọ́, ṣé Sàmù of Ọ̀yọ́ là á máa pè ní, àbí Àgbà Akin of Ọ̀yọ́? Ẹ bá mi, àbí Àgbà Akin of Alágbà Akin? Ẹ bá mi dáhùn sí abala àríwísí. Ètò tó dàbí rẹ̀ ni pé, ṣé ẹ̀yin náà lẹ́ẹ̀tún máa jẹ́ Ọ̀yọ́mèsì, sáà máa pè yín ní ọba Ọ̀yọ́mèsì ni, àbí ọba nìkan ni ẹ̀yin ó dì mú? Ẹ mọ̀ kàn fẹ́ mọ̀ níṣẹ́ mọ̀ àwọn nǹkan tí kò bá yé èèyàn. Kábíyèsí Ọlọ́yọ̀mèsì àbí ọba Ọlọ́yọ̀mèsì? Ẹ sábà mi yanjú táìtù tí wọ́n mọ̀ jẹ́. Mo wá tún fẹ́ béèrè pé tó bá ṣe pé ọba nìkan lẹ dì mú tí Ọ̀ṣọ́yọ̀mèsì ń bẹ, ṣé Aláàfin kábíyèsí ikú bàbá yèyé, ṣé àwọn wàá yan Ọ̀yọ́mèsì míì tí wọ́n jọ máa ṣèjọba ni, àbí bò ní àárín wọn ṣe lọ? Má tún fẹ́ béèrè pé oyè tẹ́ ẹ fẹ́ jẹ yìí, ọba tẹ́ ẹ fẹ́ jẹ yìí, só ní expiring date, àbó ti wà bí ó ṣe mọ wà látètè kọ́ sí títí ayé àìnípẹ̀kọ̀nù, débi pé ìran yín ọba ni wọ́n máa jẹ, wọn ò ní jẹ Ọ̀yọ́mèsì mọ́? Mo fẹ́ mọ̀ torí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ Ọ̀yọ́mèsì míì ń bẹ tó pé àwọn bíi méjì mẹ́ta, local government ẹyọ kan ìní wọ́n wà. Ìwọ̀n á mọ̀ bí a ti fẹ́ ṣe gbogbo ètò yẹn tí map yẹn tí òfin ní máa dàrú. Ṣé ẹ ti get? Eléyìí tí mo wá fẹ́ béèrè gbẹ̀yìn, ọkàn bàbá wa ọlọ́jà náà, Alágọ̀ Ọ̀já, bàbá ọlọ́njẹ́ mi yóò gùn. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ní ìtẹ̀kàn náà kàn yín o. Eléyìí tí mo tún wá fẹ́ béèrè gbẹ̀yìn ni wípé gbogbo àwọn Ọ̀yọ́mèsì yìí tí wọ́n fẹ́ jọba àti bàbá wa Alágọ̀ Ọ̀já, ṣé ààfin Ọ̀yọ́mèsì tí wọ́n ti ń ṣèjọba, ṣé ààfin náà ni àwọn náà ó ti ṣèjọba? Èmi kàn fẹ́ káàró dáadáa ni. Tó ipá ààfin náà lẹ́ẹ̀ ti ṣèjọba, tó bá padà yá, bóyá oyè Ọ̀yọ́mèsì tá a gbọ́njú mọ̀, tá a gbọ́njú bá, tó bá padà wá di pé bàbá wa láàfin àwọn fẹ́ jẹ Ọ̀yọ́mèsì tí wọ́n padà, ṣé ààfin wọn ò ní kò ní contradict? Ẹ jẹ́ káàró dáadáa. Ètò wa tó kàn Nínú àwọn ìbéèrè mi ni pé ká ní bàbá wa Kábíyèsí Ọba Sàámù of Sàámù, ká ní wọ́n jọba ní ìsìn, ṣé àwọn náà ó ní olóyè? Ṣé àwọn náà ó ní Ọ̀yọ́mèsì? Àbáwọn kan yan ọ̀tún Sàámù, òsì Sàámù, alámòjútó Sàámù, àbí? Ẹ dákun, sẹ́mọ̀ ọmọ kékeré ni mí, àwọn nǹkan kan sì ń bẹ tó pé gbogbo ohun tí yóò tún dọ̀la, tí yóò tún di wàhálà, ẹ jẹ́ àjọ yanjú ẹ̀. Ṣé àwọn olóyè wọn ó tún ní olóyè lábẹ́ wọn tí àwọn náà tí wọ́n máa bá wọn ṣe ìjọba? Ètò wa tún kún bẹ́ẹ̀ ni wípé nísìnyìí, ọlọ́lá jùlọ, My Excellency Ọ̀jọ̀gbọ́n Abíọ́dún Ṣèyí Mákindé, ẹ kú iṣẹ́ takuntakun. Tá a bá wo nísìnyìí, ẹgbẹ́ ìjọba wọn ti ń kẹnu bọ pó lọ. Ṣé ẹ dẹ̀ rí i pé àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ onímọ́tò? Mo sọ́rí láti sọ, Tommy Tuale, bàbá o, ọmọ alájà, respect for you. Ẹ rí i pé at times tí wọ́n bá pààrọ̀ ìjọba, wọ́n máa fẹ́ àfẹ́tì ẹgbẹ́ onímọ́tò débi pé àmì ni wọ́n wọlé. Ṣé tí ìjọba yìí bá ti kó gbálé, ṣé oyè yẹn ti díù ni wọ́n tún wá rí ní rẹ̀ fún gómìnà míì tó bá débẹ̀, àbí èyí tẹ́ jẹ́ yìí náà ni yọ́mọ̀ ṣe tẹ̀ náà míì lọ? Àbí ẹ dákun, ẹ̀yin tí ẹ lọ́pọlọ tédè yé, ẹ dákun, ẹ dá mi lóhùn lábára àríwísí kò jẹ́ mí ìbú o. Tẹ̀ bá láròjinlẹ̀, mo béèrè tí ò yé mi ni, wọ́n sì ní ìbéèrè ọ̀fàjà. Ẹ ṣé, mo dúpẹ́.